Ò bá Akíntóyè jà, mi ò bá anybody wọn jà. Mo wá sí orí ìkànnì mi, mo lọ sínú group, gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá tí a ti jọ máa ń sọ̀rọ̀ nínú group ní o wá. Mo sọ̀rọ̀ ìfẹ́, mo sọ̀rọ̀ peace fún gbogbo wa. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe sùúrù. Ẹ à ń gbọ́ awuyewuye pé bàbá ò kí mọ̀mọ́, mọ̀mọ́ ò kí bàbá, bàbá àtọmọ ni wọ́n, kò kàn wá. Ẹ jẹ́ ká mójú sí, ẹ jẹ́ ká gbàgbọ́ tí ọ̀rọ̀ Yorùbá Nation ló yẹ kó jẹ wá lógún.
Awuyewuye ọ̀rọ̀ kan ń lọ o láàrin bàbá Akíntóyè àti arábìnrin Dúpẹ́ Onítìrí. Ẹ jọ̀ọ́ mà, kí lohun tó bí awuyewuye yìí, àti wípé kí nìdí ẹ̀ tó fi jẹ́ pé àwọn méjì tí wọ́n fira wọn hàn gẹ́gẹ́ bí aṣáájú la bá nídìí irú ẹ̀hún ìṣẹ̀lẹ̀ báyìí?
Gẹ́gẹ́ bí ẹ̀jì mẹ́ta ni wọ́n ti Sunday Kútọ́nù, tí gbogbo wa mọ̀ sí Sunday Igboho. A máa ń pè wọ́n ní olórí number 1, 2, number 2.
Àbínú ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi sọ pé méjì ni pé tí mo sọ pé méjì ni pé ọ̀rọ̀ tí à ń sọ ń pa yìí, ẹ̀hún èyí tí wọn ò fi bẹ́ẹ̀ dárúkọ Olóyè Ìgbòho sí, òótọ́ ọ̀rọ̀ lè kọ́ wọn, àmọ́ wọn ò fi bẹ́ẹ̀ dárúkọ wọn sí ló fi jẹ́ ni mo fi béèrè pé láàárín àwọn méjì tí wọ́n jẹ́ àgbààgbà, ìdí nìyẹn.
Ní last Ní àárín mọ̀mọ́ wa Chief Mrs Modúpẹ́ Onítìrí, kí ẹ̀mí ọlá wọn kó gùn, Kan bá wa jìnnà kí wọ́n pẹ́ fún wa ní àṣẹ tí Èdùmàrè.
Àmín.
Bákan náà dẹ̀ ni Professor Akíntóyè tí gbogbo wa mọ̀ sí Professor Banji. Clear sí èmi ní àárín yẹn ó ní wípé ní last year sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí mo darapọ̀ mọ́ wọn, wọ́n invite mi, mo darapọ̀ mọ́ wọn. Gẹ́gẹ́ bí èmi ṣe nífẹ̀ẹ́ sí anybody tó bá ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, mo máa ń rí wọn bí ọmọ ìyá mi, ọmọ bàbá mi, mo dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí wọn púpọ̀. So fún ìdí eléyìí mo darapọ̀ mọ́ wọn, but mo wá sọ̀rọ̀ kan fún wọn lọ́jọ́ yẹn wí dídarapọ̀ tí mo darapọ̀ mọ́ yín yìí kì í ṣe wípé kẹ́ máa pàṣẹ pé ẹni báyìí mo gbúdọ̀, nǹkan báyìí mo gbúdọ̀ ṣe, nǹkan báyìí mi ò gbúdọ̀ ṣe. Mi ò ní, mi ò sí kan tó jọ mẹ́ tí ó jọ mọ́ bẹ́ẹ̀ pé kájọ kó pọ̀ ìyẹn ni. Mo dẹ̀ gbọ́ ilé yìí, inú mi dùn láti darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ní àárín kan mo jẹ́ kí wọ́n mọ̀ pé mo máa ń ṣe program dẹ̀ máa ń jẹ́ long hours, nítorí pé àwọn ọmọ Yorùbá Nation tí n bá wà lórí program, wọn kì í fẹ́ púpọ̀ pé kí n kàn lo ààyè kékeré kí ni mo ti ń lọ. Wọn máa ń fẹ́ kí n wà pẹ̀lú wọn, kí kálukú wa jọ sọ̀rọ̀, ká jọ rẹ́rìn-ín, torí a máa ń wora wa bíi ọmọ ìyá. Kí ni mo wá fẹ́ fàyọ ní ọjọ́ yìí? Mi ò mọ̀ bóyá awuyewuye kankan tiẹ̀ wà ní àárín Akíntóyè àti mọ̀mọ́ wa Mua. Tẹ́ bá ń gbọ́ Mua, gbogbo ara ẹ̀ má bẹ̀. Ìtumọ̀ Mua yẹn náà ni mọ́mí Abíọ́lá Onítìrí, mo dúpẹ́, sorry, mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. So àwọn ọmọ Yorùbá Nation Mua, so ìtumọ̀ Mua nìyẹn. So kí ni mo wá fẹ́ fàyọ ní ọjọ́ yìí? Mo ṣàṣìṣe alábàápàdé láti wọnú group, mo wá gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ nípa mọ̀mọ́ yìí pé wọ́n máa dìde ogun sí ni, wọ́n máa gbógun tì ní, wọ́n máa bàjà ni, wọ́n máa ṣe gbá ni, gbogbo ala máa jáde fún, gbogbo ala máa bú, gbogbo ala máa ṣe báyìí. Mo ń kọ́kọ́ wò pé àdúpẹ́, wọ́n ṣà ń dárúkọ pé dúpẹ́ èwo, mi ò fi gbogbo gbọ́ nǹkan tí wọ́n sọ. So later mo wá wò pé bóyá tí ojú bá fara, ẹ̀yin àgbà náà lẹ́yìn tí ojú bá fara balẹ̀ àárín, mo fara balẹ̀ láti gbọ́ àgbọ́yé. Ìgbà tí ìkan nínú wọn, nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tán máa dáhùn tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, orúkọ tèmi tó ń dárúkọ mi pé ìwọ náà wà lára àwọn tí ó máa ń gbé mọ̀mọ́ yìí wá láti wá promote ẹ̀ ní orí ìkànnì yẹn.
yẹ kó rí báyìí o. Tí a bá tiẹ̀ ń báyàn jà, ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé a máa bá woman jà àbí ká dìde ogun tì í. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kí ẹ kò déédéé sọ pé kí n kọ̀wé ọ̀rọ̀ kan àbí kí n kọ̀ parọ́ mọ́ wọn. Àwọn ní ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ o. Kí ló fa ìdí ọ̀rọ̀? Wọ́n dẹ̀ ṣàlàyé pé bàbá Akíntóyè òun ló pe àwọn sínú group nígbà tí èmi ò kì í wá, torí èmi ò kì í ṣe déédéé nínú group láti wá bá wọn ṣe meeting, pé òun ló wá tó wá bá wọn sọ̀rọ̀ wípé ẹ mọ̀mọ́ yóò kí àwọn ń pè é pé kọ́ àwọn ò bá wọn sọ̀rọ̀. Wọ́n pè èèyàn, èèyàn báyàn sọ̀rọ̀ kò tí ì yẹ kó fa ìjà. Kán pè èèyàn kéèyàn má dá àwọn èèyàn kọ́, kò tí ì orí bíbẹ́ kọ́. Wọ́n á ní òkè o, ní ìmọ̀ràn ọmọ kékeré tèmi o, ẹ jẹ́ ká send lẹ́tà àbí ká kọ àtẹ̀jíṣẹ́, ìyẹn ní WhatsApp, kí ó dẹ̀ ní date, kí pé kí àwa lè ní lọ́wọ́ fún bíi group, bíi proof. Wọ́n dẹ̀ ní òkè bí mo ṣe sọ yẹn, àwọn máa ṣe, àwọn máa gbégbèsè sí lórí. Ọ̀sẹ̀ yẹn la sọ̀rọ̀ yẹn, ó ṣà lọ. Kí ni mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀? Kí n má fa ọ̀rọ̀ gùn torí ọ̀rọ̀ yẹn lọ́ọ̀tì náà ọjọ́ yẹn nínú mítì yẹn bọ̀, kí n má jẹ́ kí ọ̀rọ̀ yẹn gùn lọ títí mo máa gé àwọn ibi tí mo ti ń funra dẹ́ níbi tí mo ti mọ̀ náà ni mo ti rárá bẹ̀rẹ̀ yẹn bọ̀, máa gé kúkùkú nítorí táìmù wa. Ọjọ́ next Monday, next week, torí ọ̀sọ̀ọ̀sẹ̀ ìgbà kan lọ́sẹ̀ meeting yìí, ọ̀sẹ̀ tó tẹ̀lé mo lọ sí meeting yìí, mo béèrè pé à lẹ́tà ta ní kẹ́kẹ́ kọ sí mọ̀mọ́ yìí ńkọ́, báwo ni? Wọ́n dáhùn, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn ò tí ì gbọ́ kankan, àwọn ò tí ẹ̀ mọ̀ bóyá ẹni tó ní kó kọ́ gan bóyá ó ti kọ́. Wọ́n ṣáà sọ̀rọ̀ ilé aṣọ ọ̀tọ̀ lélẹ̀ máa sọ ọ̀tọ̀ lélẹ̀ náà máa sọ pé àwọn ti ní kí lágbájá kan kọ́, àwọn ò mọ̀ bí ó ti kọ́ ọ, eléyìí náà tí ráyè ni kálukú ṣáà ń sọ ìkan tí ò jọra wọn. Mo dákẹ́. So wọ́n ṣáà ní ìkan wá nínú wọn wá dáhùn pé obìnrin kan nínú wọn wá dáhùn pé ní táwọn mọ̀ ní pé wọ́n ti kọ lẹ́tà, wọn kọ lẹ́tà, nǹkan táwọn fẹ́ kéèmí ṣe ni wípé àwọn ò fẹ́ rí wúmà yẹn mọ́, àwọn ò fẹ́, àwọn ò tiẹ̀ fẹ́ rí mọ́ rárá rárá ni, àti pé wọ́n kọ lẹ́tà o, àti pé wọ́n kọ lẹ́tà o, ṣó yẹ kó rí bí àwọn ò fẹ́ rí, mo fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Èmi dẹ̀ ni mo sì ń gbé wá, gbogbo àwọn tí bára wọn sọ̀rọ̀, so èmi nìkan mo sì ń promote, àwọn ò fẹ́, wọ́n ti kọ lẹ́tà àwọn ọ̀dọ́ ti tèmi. Èmi kì í báyàn jà kí má ní proof. Tẹ bá ti bá ń rí proof, èèyàn wọn ní wádìí, Bíbélì ní wádìí ohun gbogbo dájúdájú kò di òdodo inú ẹ̀ mú. Ẹ fún mi ní proof ìdí tí mi ní fi bá woman ṣe mọ́. Wọ́n ní nǹkan tí gbogbo àwọn ti fẹnu kò táwọn fẹ́ ṣe sí. Mo ní èmi ò lè ṣe bẹ́ẹ̀, mi ò ń fì síbi táwọn èèyàn bá fì sí, mi ì kọ́pì èèyàn, mi ò máa ṣe ti tèmi ní, mi ò kí ń tako ìmọ̀ràn àbí èyí. So mo ní mi ò lè ṣe bá mi sọ̀rọ̀ mọ́. Wọ́n wá ní èmi náà mi ò dẹ̀ lọ sí meeting. So later mo ṣì wà nínú group wọn, but mi ò join meeting wọn mọ́, mi ò dẹ̀ bá anybody wọn sọ̀rọ̀ mọ́. So wá ọjọ́ kan wọ́n wá pè mí kan nínú wọ́n pè mí, wọ́n ní sọ̀rọ̀, ìyẹn ní Sunday Igboho, pé ó fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mọ̀mọ́ yìí náà dẹ̀ ni ó dẹ̀ máa wù mí, ó máa wù àwọn kí náà fetí ara mi gbọ́, bóyá tí n bá fetí ara mi gbọ́, bóyá màá tún gbọ́rọ̀ sí. Mo ní òkè, ọjọ́ time wo ni wọ́n ní lọ́jọ́ wo, wọ́n lọ́jọ́ báyìí, lọ́dún time wo, ní time báyìí, aago 6. Mo ní ọjọ́ yẹn, ọjọ́ Tuesday mo máa ń ní program, but màá mọ̀ bí màá ṣe arrange ara mi, máa gbà yọ̀ǹda lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá Nation wípé mo ní meeting ní ọjọ́ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn. Mo gbà yọ̀ǹda níwájú gbogbo ọmọ Yorùbá Nation wípé wọ́n dẹ̀ ní kò sí problem, mo dẹ̀ lọ. But ìyàlẹ́nu ló jẹ́ ńgbà tí mo dé meeting yìí, wọ́n jẹ́ kí n ráyè wọlé. Mo dúró láti 6 o'clock, 7, 8, 9, 10, wọ́n jẹ́ kí n ráyè wọlé. Mo wá fi ohùn sílẹ̀ wípé mi ò ní kí ẹ wá tú nǹkan tẹ́ ní Sunday fẹ́ sọ, ìyẹn Sunday Igboho, nǹkan tẹ́ fẹ́ kó, nǹkan tẹ́ ní ó fẹ́ sọ, ó máa wù mí kí wọ́n lẹ́nu oníkànnì yẹn ti ń gbọ́ kàn òun, ó máa wù mí kí n fi ẹnu ara ẹ̀, kí n fi etí ara mi gbọ́ nǹkan tí Sunday Igboho fẹ́ sọ ní etí ara sí etí ara mi. Kì í ṣe wípé kí Sunday wa lọ tán, kẹ wá máa mú méjì mẹ́ta, kẹ wá máa sọ pé ohun tí Sunday sọ ní. Mo ní mo fẹ́ gbọ́ nǹkan tó ti ẹnu ẹ̀ jáde gangan gangan, èèyàn ló máa tẹ́ mi lọ́rùn.
Mo drop voice yìí sínú inú group tí ìkànnì tí a ṣí, kò sẹ́ni tó dáhùn. Mo ìgbà tí 11, láti 6 o'clock di aago 11 alẹ́, mo wá send voice pé mo wá ṣépè pé tó gbogbo ẹnikẹ́ni tó bá wá padà sọ mi, tó bá sọ ẹnikẹ́ni tó bá padà pè mí, torí pé mo mọ̀ pé wọ́n á padà pè mí. Sunday lè sọ ẹyọ kan, kan sọ mẹ́ta, wọ́n ní mẹ́ta ló sọ. Ó lè sọ mẹ́ta, kan ní ẹyọ kan ló sọ. Ẹ má pè mí pè. Mo gbé sílẹ̀ sínú group yẹn. So bínú ṣe bí wọn nìyẹn. Wọ́n ní pé àìlè ti pọ̀ ju, èpè ti pọ̀ ju. Mí ìdárúkọ èèyàn ṣépè. Èpè tí mo ṣẹ́ náà ni wípé k'anybody kọ́ máa túrọ́tà fún mi bí èlùbọ́. So bí mo ṣe kúrò nínú group wọn nìyẹn títí di èní. Ṣùgbọ́n látìgbà yẹn, mi ò bá Akíntóyè jà, mi ò bá anybody wọn jà. Mo wá sí orí ìkànnì mi, mo lọ sínú group, gbogbo ibi tí àwọn ọmọ Yorùbá tí a ti jọ máa ń sọ̀rọ̀ nínú group ní o wá. Mo sọ̀rọ̀ ìfẹ́, mo sọ̀rọ̀ peace fún gbogbo wa. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe sùúrù. Ẹ à ń gbọ́ awuyewuye pé bàbá ò kí mọ̀mọ́, mọ̀mọ́ ò kí bàbá, bàbá àtọmọ ni wọ́n, kò kàn wá. Ẹ jẹ́ ká mójú sí, ẹ jẹ́ ká gbàgbọ́ tí ọ̀rọ̀ Yorùbá Nation ló yẹ kó jẹ wá lógún. Bàbá ò kí mọ̀mọ́, mọ̀mọ́ ò kí bàbá, ìyẹn kọ́ ni kókó. Ẹ jẹ́ ká gbárùkù ti nǹkan tó ń jẹ wá lógún, ìyẹn náà ní Yorùbá Nation tí gbogbo wa gbé lọ́wọ́. Mo dẹ̀ ṣe, mo ṣe fọ́tò, mo sọ fún admin mi kó bá mi ṣe fọ́tò, kó bá mi gbé fọ́tò àwọn mẹ́tẹ̀ẹ̀ta láti pe ìpè sí ìfẹ́, láti pé tí àwọn ọmọ Yorùbá Nation tó bá ń rí fọ́tò yìí, á máa mú ìfẹ́ ìjìnlẹ̀ wá pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mò ń program mi. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn tá a pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá, wọn ò sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Ọ̀rọ̀ mọ̀mọ́ yìí ni wọ́n ń sọ, torí pé mọ̀mọ́ yẹn sì rí ìkànnì àwọn ọmọ Yorùbá, ìyẹn ní ọ̀dọ̀ Queen Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, Kò Yẹ Kó Rí Bẹ́ẹ̀ TV. Wọ́n sì ń wá síbẹ̀ wá sọ̀rọ̀ ẹnu wọn. So wọ́n bẹ̀rẹ̀ sí í bú mọ̀mọ́ yẹn, mi ò sọ̀rọ̀. Tí àwọn ọmọ Yorùbá Nation bá pè wọlé, tí ìpè bá wọlé, tí máa ṣe program, màá ní ẹ má jẹ́ kí òkun kì í wó ruru, kéèyàn wà ruru. Ẹ jẹ́ ká máa wò wọ́n, ẹ fi wọ́n sílẹ̀. Bí wọ́n ṣe mọ̀ ṣe ni wọ́n ṣe ń ṣe é. Ẹ má jẹ́ ká join wọn láti máa jà. Ìjà òkè ń dọ̀là, orúkọ burúkú ló ń fúnyàn. Ẹ jẹ́ ká fèsì nǹkan tó kàn wá. Nǹkan tó kàn wá gangan gangan ni ká gbé lọ́wọ́, ìyẹn náà ni Yorùbá Nation. Tó bá pẹ́ tí bàbá yìí àti mọ̀mọ́ yìí tó máa ti ń jà, ó máa rẹ̀ jà lọ́jọ́ kan, fúnra wọn náà máa pera wọn tó máa ṣètò ẹ̀. Ṣùgbọ́n má jẹ́ kí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwa ọmọ Yorùbá ká dá sí ọ̀rọ̀ wọn. Mo pẹ̀tù, mo ṣe wàásùn, mo kọ̀ fún peace, ṣùgbọ́n kò sẹ́ni tó dá mi. Gbogbo wọn bẹ́ síta ni. Wọ́n ní wọ́n ti fún mọ̀mọ́ yìí ní time, wọ́n ti fún lọ́jọ́, wọ́n ti fún lóṣù, pé tí ò bá ti bẹ bàbá, tí ò bá ti pe bàbá yìí, àbí kó lọ kí níbẹ̀nẹ̀, kó bá ya fọ́tò, àwọn ò ní gbà o. Àwọn máa máa jà ní o, àwọn máa máa jà kiri ní o. Wọ́n fà kékọ́rí, wọ́n bẹ̀rẹ̀ sí ìjà, wọ́n bẹ̀rẹ̀ sí bú mọ̀mọ́ yìí. Nígbà tó yá, wọ́n fi tèmi náà sí. Wọ́n ní èmi ni mo kí mọ̀mọ́ yìí lẹ́yìn, èmi ni mo sùúrù gbà á, èmi ni mo gbà á tọwọ́ tẹsẹ̀. Kò sí mídíà tó gbà á mọ́. Èmi nìkan náà ni mo fọ ni mo gbẹ̀yìn mi sílẹ̀ tí mo pọn mọ̀mọ́ yìí pé èmi náà ni wọ́n máa dojú ogun kọ. Tí ẹ bá rí gbogbo Facebook, YouTube, ní orí ibi tí wọ́n bá ti ń gbé fọ́tò mọ̀mọ́ yìí ni wọ́n ń gbé èmi náà síbẹ̀. Mi ò dẹ̀ rán wọn, nítorí wípé Yorùbá Nation ló jẹ mí lógún. Mọ̀mọ́ yìí náà dẹ̀ ní Yorùbá Nation ló gbé lọ́wọ́. So fún àlàyé nǹkan tí mo mọ̀ ní ṣókí fún ìjà tí èyí tó clear sí mi bí ìjà ṣe ṣẹlẹ̀, òun náà ni mo ṣàlàyé fún yìí.